To pass across to the public, especially the government, for a particular reason. For now, we'll be talking to the family, starting from the secretary, the head of the family, and the other member of the family that is here. Good morning, ma. Good morning, sir.
Good morning.
Good morning. How are you?
And we are all fine. Where are we here, ma?
We are now at Aleke.
First of all, ma, we would love to know your name and your. I've said it earlier, but we want to hear from Justice North and your position in the family.
My name is Olasukanmi Kudirat Onofoko. I am the secretary to the family, Akeja Royal Family, Aleke, along Ijebu Ode Itoki Road.
Sir.
Yes, my name is Mr. Jamiu Omolaja, Akeja family. I'm now at Aleke to tell the public what is happening in Aleke. That's the reason why we are here now.
Sir.
Good morning, member of the press. I'm Mr. Ali Adewemi Odukoya. Ake. I'm Mr. Ali Adewemi Odukoya Akeja, one of the principal members of the family that got the judgment for the Adeniji Akeja family.
Sir, thank you, sir. Let's start from the secretary to the family. So why are we here today, ma?
Thank you very much. Let me first of all give you a preamble of the village called Aleke. Our father, our great grandfather, our mother have been living in the village for a long time. It is the village where we were born. We grown up there. But after some years, a customary tenant in that village rise up against the family to take up the land. And eventually we went to the court.
So before you go further, ma, can you tell us the name of the particular customary tenant you've mentioned?
Mr. Adeniyi Oduokemati
And others.
And others.
And all their self, what's their family name? Akoba and Olofoyin.
Okay, let's add from the secretary. So we later we come to Olotu, so we can have it one after the other.
Okay.
After that, we eventually went to the court. And that court we went for the court for almost close to 30 years, if I'm not mistaken. No, I did not miscalculate, but I know it's over 20 years. But at the end of the day, to God be the glory. June 26, 2024, we got judgment over the land. We could not enter into the village. We could not do anything. Just to inspect land, we couldn't. We saw some hoodlums, some miscreants, which were unknown to us. We have to run back because we don't want anybody to die on the land or to harm any one of the family member. But at the end of the day, after our little investigation, we discovered that some people have sold the land. After the judgment, after we have got the judgment, they sold the land. Some sold 39 acres, some sold 19 acres. Like we have, as they are, they sold the land after the judgment. And we heard that somebody called, it's unknown person to me, I don't know him. Personally, I don't know him. But when we were in the village, we could meet some people whom they sold the land to. They give us some receipts, deed of the conveyance of the family, which I can see some names written on it. They said Sake Kamorudin Lamino, aka Sake Oluwo. And the name of the company is Omolamino Global Ventures Limited. He sold more than 18 acres of land with receipt and duly signed by him, with also a job card for the person who bought the land to work on it. And that this was done on the 10th September 2024.
Now, before you go further, You made mention of getting judgment from the court.
After the judgment. Yes.
Which court?
Ikeja High Court.
Okay, this is the judgment copy.
This is the judgment.
Okay.
I will give it to you for your perusal if you want it.
So,
Another person, after our investigation, after thorough investigation over it, we discover another person unknown to us. They said they were Onofonyi royal family sold land by Mr. Yunusa, more than 39 acres of land, and receipt was sealed, and the receipt with receipt, and the money was sent to his account personally, and it was dated 2nd of January 2025, after the judgment given to us at
This particular January.
Yes, this year. And we have got the judgment last year, July, June 2026, 2024. And he sold the land 2nd of January this year, 2025. We have the evidence of the deed of conveyance he sold it to. The person he sold it to. And there is another thing going on which is not clear to us. If the government can help us put more light on it. There is a boy they call the Olumide Ganiu, aka Rainbow. We don't know him. The boy, they said the boy has been parading himself as the members of Akeja royal family. We don't know him. We don't know. We have the family tree. We have the family tree. So he's not belong to our family, and we don't even know him. The name is being called, we don't know. So please, whoever attached to the boy or introducing the boy as members of Akejera family, they should not do that any longer because the boy does not belong to our family. I don't know the boy. I don't know the boy. So no members of the family, prominent members of the family fighting for this land to come back to us, to retain our father and our mother's land at Aleke. We know ourselves. We don't know them.
The law abiding.
And the family are law abiding since we have not stepped into this village since the case is in court. Upon all the threatening given to us, we abide by the rules and the regulation of the court.
Sama, you made mention that one Sakiolu Lamina have sold some part of the land. Likewise, the other person you mentioned. Are you sure that they have no relationship with some members of your family?
I must be sincere with you, I don't know Saki Oluwo personally. But after our investigation, when we started coming in, we cannot enter outside here. People we were able to lay our hands on, they are the one who show us the receipt. They are the one who mentioned his name. We saw the deed of the document they used to purchase the land. That is where we discover.
You as a secretary, you have knowledge of that.
I don't even know Sake.
Even the Olotu who is rightly sitting here.
I don't know Sake. I don't know that universe they were Universe they were talking about.
I don't know him.
But it is when we get started doing our investigation, we discover they have just sold the land and there is a deed of conveyance. There is evidences for it. The evidences will be given to you to display for the Nigerians and people outside Nigeria to see.
Now, you said that the one particular Yunusa sold the land after they have gotten injunction from the court.
Yes.
And it doesn't favor you. Don't you inform them that you have got the judgment in your favor? They have no right to enter the land again.
Thank you very much. We came here one day to inform them. We are here one day to let people around here know we are the one who got the judgment for Aleke. To my surprise,
See the police as well.
See people, boys, outside here,
More than 500.
More than 500. Well, I asked one of the boys to film them. If they could, I will show you. I said, "Hey, where are they?" We have to pick to run. We have to pick to run. We are outside here. We have to run away for our life.
So until the tension come down, that is where, and we saw the publication, their publication on the social media.
That
They discredited the judgment and they feel they are the one on seat here and we shouldn't be. That is why we said we also want to be on the air.
So after this now, what is your position? What is your request? What do you want the public to do, and particularly the government to do on this particular matter?
I just want to appreciate government.
Maybe we direct to that lọ sí ọ̀dọ̀ Bàbá Olótù. And before we go to Baba Olótù, as me and my colleagues enter this place, we saw a lot of security operatives around. What cause for this? What reason for the many security around here? Maybe okay, let's take that question to Baba Olotu to tell us why many security around this place. Baba, feel comfortable to answer us in our language so that we can have a free flow.
Thank you very much to allow me to use my dialect. I'm very grateful for that. Nǹkan tó ṣẹlẹ̀ ń bí báyìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ IG tó dúró nígbà tá a mẹ́jọ lọ sọ́dọ̀ ẹ̀ lẹ́yìn ìgbà tá a gba judgement, pé a gba judgement. Àwọn kan dẹ̀ tún dúró wá pé láyé a lè lo judgement yẹn, pé kò sí nǹkan tó jẹ́ judgement, àwọn náà nílẹ̀, àwọn náà níbí, àwọn náà làwo. Now I'm so mi mọ bí ṣe lè dúpẹ́ lọ́wọ́ IG.
Àwọn tẹ̀ ń sọ Abẹ́rẹ́ ti talẹ̀ fún wọn ni bí àwọn bí gẹ́gẹ́ bí olóòtú, bí àwọn akọ̀wé gbòmọ̀ pẹ́yìn lẹ́ta tàbí bàbá tó wà.
Ní orúkọ ẹbí Èmi ò rí ẹnìkan tó lè mú receipt ẹbí wa jáde. Tẹ bá fẹ́ rí receipt ẹbí wa, màá mú jáde fún yẹn rí, à á display ẹ̀ fún yẹn rí. Èrò kò sẹ́ni mi ìta plot kan rí ń bí báyìí, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ IG gan o. Ìjókòó tí mo jókòó nínú abúlé ilé nì, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ IG, because nígbà tá a gba judgement tá a wá síbí báyìí, ìjọ tí a wá yẹn, ẹ rò pé bóyá wọ́n ń jagun bí báyìí ní gbogbo títì ìṣe ni ọkọ àwọn ọmọ ẹyẹ Yunusa himself lọ́sọ pé ó rán wọn, wọ́n kó wọn wá pẹ̀lú sake tó wá síbí pẹ̀lú bọn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo lè sọ̀rọ̀ lọ́jọ́ tèmi. Kì í ṣe nǹkan kékeré ńjọ́ tí mo sọ yìí o. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìsìn wọ́n tún wá lọ gbé ọmọ kan jáde, wọ́n lọ mú ọmọ yẹn, mi mọ́ bí tán ti mú. Ọlọ́run ò ní bá ṣe wa jẹ́ o. Wọ́n fẹ́ bà judgement, nǹkan tíjọba ṣe, wọ́n fẹ́ bàjẹ́. Wọ́n lọ gbọ́mọ yẹn jáde, wọ́n sọ wípé ọmọ Akẹjà ni. Àmọ́ rí o, mi ò mọ rí o, mi ò rí rí o. Kó dárúkọ bàbá ẹ̀ nínú ẹbí Akẹjà, kó dárúkọ ìdílé ẹbí ẹ̀ nínú Akẹjà. Wọ́n dẹ̀ nínú pépà Yunusa, ẹ̀dùn ọkàn ló jẹ́ fún mi, ìmẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Wọ́n lọ́mọ Ìsìwù ni.
Ẹ̀yin ò mọ̀ rí.
Mi ò rí rí. Wọ́n dẹ̀ lọ́mọ Ìsìwù ni. Mi ò rí rí o. Òun Yunusa yẹn, tó bá jẹ́ ọmọ Ìsìwù gidi ni, mi rò pé ó gbọ́dọ̀ máa tako ẹbí Akẹjà, nítorí àtijọ́ wà Ìsìwù àti Àlékè more than 400 years tátijọ́ wà, tátijọ́ ń lo ìlú yìí. Ọmọ ọdún mélòó ni èmi tí mo ń sọ̀rọ̀ yìí? I'm now 71 years. Àwọn bàbá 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 tí mo lè máa dárúkọ ní Ìsìwù tó mọ̀ wá, tó mẹbí wa, wọ́n wà ń bẹ̀ o. Sọ̀rọ̀ mi yé yín. Nísìnyí tí Yunusa wá dé, tó wá ń dà wá láàmú, tó ń parọ́ oríṣiríṣi, Ọlọ́run adájọ́ o, ìjọba dẹ̀ gbè wá ń jà o. Kó múra orúkọ wa tó bàjẹ́ yẹn sìn tó sọ pọ̀ mọ́ ẹ kó ó máa pàdé.
Báwo ni Orúkọ yín jẹ́? Kí ló báwo, kí ló sọ?
Ó ní ọmọ kan pé ọmọ ẹbí wa tó ń terrorize Àlekè. Èmi ò dẹ̀ mọ́ gbà ẹ̀. Ọmọ yẹn kó gbé pàdé mi court, kò sígbà tí ò ní gbé pàdé mi court o, because nǹkan tí ò ń ṣe tèèyàn tó bá rà á sí lórí, ó gbọ́dọ̀ jáde kó sọ̀rọ̀. Mi ò mọ Yunusa rí o, mi ò mọ ọmọ tó sọ rí o.
Mi ò bá pàdé rí. Àti Sake tó ń dárúkọ, gbogbo document tí Sake fi talẹ̀, ó wà lọ́wọ́ wa. Èyí tí Yunusa náà fi talẹ̀, ó wà lọ́wọ́ wa. After the judgement, wọ́n ṣàgbìyànjú láti báyé Àlékè jẹ́. Ọlọ́run dẹ̀ ló máa báyé tiwọn náà jẹ́ o. Ẹnikẹ́ni tó bá gbìyànjú àti báyé Àlékè jẹ́, Ọlọ́run máa báyé ẹ̀ jẹ́ àtọ̀nà ẹ̀, because àgbèrò aburú sẹ́nì kankan nu wọn. A ní kí tiwa ìsìnkú má dáa. A dẹ̀ tún gbọ́ pé wọ́n ní lọ́ọ̀yà sọ pé judgement tá gbà yẹn, ọ̀hún máa sọ di riot, ọ̀hún máa sọ di wàhálà sálekè, ọ̀hún máa pààyàn. Èèyàn tó fẹ́ pa yẹn, ilé wọn náà ti máa pa.
Lọ́wọ́n ní fún wọn ṣe.
Ilé wọn náà ti máa pa yẹn, ẹbí wọn náà máa pa. Àwa ò ní pààyàn o, àwa law abiding ni wa. Ibi báyìí, kóòtù ti sọ àìmọye injunction tó ti fún wa lórí ẹ̀. Wọ́n fún wa lẹ́ẹ̀kínní, wọ́n fún wa lẹ́ẹ̀kejì, wọ́n fún wa lẹ́ẹ̀kẹta. Kóòtù tún dìde, ó wá sí Àlekè, wọ́n wá visit court, wọ́n wá, wọ́n tún fún wọn ní injunction, wọ́n ò tẹ̀lé o. They are not ṣe law abiding at all, they are criminals.
Ṣé àwọn customary tenant tẹ̀sán yẹn, after judgement tó fífọ̀ ẹ̀yìn, kí ni response wọn? Kí náà ń sọ?
Ọ̀ tí ẹ bá sọ̀rọ̀, Yunusa Alade ń gbọ́ pẹ̀lú Sake. Èmi ò tí ì rí kankan náà ẹ̀ta gba judgement lórí ẹ̀.
Bí àwọn náà, bí àwọn náà talẹ̀ fún Saki àti Yunusa.
Èmi ò mọ omi tí ẹ lè sọ yẹn, but ilẹ̀ tiwa kì í ṣe fún àtà fún Yunusa, àtà fún Sake, àtàlẹ̀ fẹ́nì kankan. Ẹni tá a talẹ̀ fún tó jẹ́ tó yìí jẹ́ saviour tiwa, Ọlọ́run ló yọ, Ọlọ́run ló yọ wá pẹ̀lú wọn.
So ẹ̀yin ti talẹ̀ fún iléeṣẹ́ kan tẹ́lẹ̀?
Àti kò lè ẹni iléeṣẹ́ yẹn kò tí ì lè sọ pé báyìí ni tòun bẹ̀. It's over many years now. Company ni, ó ti lé ní 25 years tí ẹni yẹn ti wá tó lóun fẹ́ lálẹ́ bẹ̀. Up till now, kò lè wọ bẹ̀.
Ìyẹn tí ẹni tó talẹ̀ tẹ́yìn talẹ̀ fún, àbí?
Yes.
Kò lè wọ́ bẹ̀ up till now.
Kò lè wọ bẹ̀ up till now.
Ẹ̀yin dẹ̀ talẹ̀ fún ẹ fún ní document, gbogbo document yẹ kí.
Yes, a ti fún ní everything. Tó bá lọ bá, tó bá interview ẹ̀, á gbé gbogbo document wa jáde.
Ǹjẹ́ ẹ ti ẹ̀ múrúkọ company yẹn lórí?
In fact, tó bá yẹ pé mo mú.
Ẹ ká lọ sọ́dọ̀
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kẹ́ tó lọ, mo fi àsìkò yìí bẹ̀ gbogbo ìlú, gbogbo ayé àtàwọn tó gbé ní Àlekè, law abiding ni wá o. Kó má bá Yunusa pẹ̀lú Sake dòwò pọ̀ mọ́ o, kó má bá dòwò pọ̀ mọ́. Tó bá fẹ́ rí wa, à á fún wọn ní nọ́mbà, à á ṣe everything. CDA tọ́nà níbí, a ti pè wọ́n, pè wọ́n, pè wọ́n, wọn ò dáhùn o. Àdẹ́fàsìkò yìí sọ fún wọn kó má bá Yunusa pẹ̀lú Sake dòwò pọ̀ mọ́ rárá rárá. Àmọ́ wọn rí o, àmọ́ wọn rí o, àmọ́ wọn rí o.
Ọ̀rẹ́ rẹ̀ ti gbọ́ látẹnu olóòtú ẹbí Akẹjà.
Ìjọba dẹ̀gbà wálẹ̀ lọ́wọ́ wọn o.
Ní ìlú Àlekè lọ́nà Tọ́kì, lọ́nà Ìjẹ̀bú-Òde. Ẹ jẹ́ kí á gbọ́ lẹ́nu ọ̀kan pàtàkì nínú àwọn ọmọ ẹbí náà táwọn náà wà níbí. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sà.
Orúkọ ẹ wà ní judgement o. Ẹ tẹ́ ẹ bá sọ̀rọ̀ yìí, orúkọ ẹ wà ní judgement.
Fún àwọn bàbá ẹbí lèmi jẹ́ Aliu Ògúnkọ̀yà, Aliu Ògúnkọ̀yà Akẹjà lè.
Orúkọ ẹ wà níbà. Orúkọ tèmi ní number one, orúkọ ẹ ní number two.
Àtijọ́ bẹ̀rẹ̀ case láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àdèmọ́rú ọ̀tá pásítọ̀ bíbá yìí. So gbogbo nǹkan tó sọ yẹn, bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí mo máa fẹ́ add sí ni pé à ń fẹ́ support Lagos State Government and the IG and IG, torí pé kí ni àwọn tí wọ́n dárúkọ ẹ̀ yìí, wọ́n ń sọ pé àní rí bíbá ẹ̀ lò, judgement yẹn kò kàn wọ́n. So pé judgement yẹn kò kàn wọ́n rárá, pé kí judgement judge gbẹnu sọ̀hún náà sọ pé àwọn apáyọ̀ síbí, àwọn aṣígbẹ́yàwó àwọn ọ̀dẹ́ ní ààrẹ láti entertain irú nǹkan bẹ́ẹ̀ yẹn la ṣe kàn sí IG láti fún wa ní support ká lè dé ìbàdí nínú.
A dẹ̀ dé bíbí àlè la fẹ́ fi gbogbo ayé létí pé àwa la gba judgement nípa Àlékè. Àwa Akeja royal family la gba judgment nípa Àlékè. Àwa náà dẹ̀ ni principal member of this town. Kí ẹnikẹ́ni má bá anybody dòwò pọ̀ mọ́, ìbáàjẹ́ Sake ni, ìbáàjẹ́ Yunusa ni, anybody tó lè gbọ́n tó gbéra wọn àbáwọn our family, anybody tó bá ń ṣe yẹn, he or she is doing it at his own risk. Ó ń ṣe ní àpò ara ẹ̀ ní. So we àfẹ́ mọ̀pọ̀lọ́lé olóró, àfẹ́ government wọ́n dúró ti wà, because judgement tí government bá ti ṣe, kò sẹ́ni tó lè yí padà except Supreme Court, which tí ààrẹ tí gbọ́n ọkàn nípa appeal of Supreme Court up to now. That's why we fẹ́ pé gbogbo ayé mọ̀ pé we are here to
We are in Aleke.
We are in Aleke. We are here to stay in our land,
Ọpẹ́lọpẹ́ IG. IG ló fún wa l'opportunity.
In our father's land. Thank God for that.
Tó bá fẹ́ rí receipt tí wọ́n fi talẹ̀, àá fi hàn. Tó bá fẹ́ rí gbogbo àwọn ọmọ ẹyẹ tí Sake kó wá, àá fi hàn. Fídíò gbogbo ẹ̀ ló wà. Tó bá request fún, àá fi hàn wọ́n, because law abiding la wa o. À ń ṣe ọ̀daràn o, kò sọ̀daràn nínú ẹbí wa o. À ń ṣe ẹ tó jagun gbalẹ̀ kiri o. Ibi tó bí wa sí òun la dúró sí. A lọ sí bòmíì. Tó bá lọ sí láyé òde, kán béèrè wa. Kán lọ sí Ẹlẹ́jìnà, kán béèrè wa. Gbogbo àwọn ìta bá pààlà nìyẹn o.
Àgùnfóyè.
Àgùnfóyè, apààlà pẹ̀lú wọn ni o. Ìsìwù, apààlà pẹ̀lú ẹ̀.
Omi tajọ́.
Omi àròbí ni gbogbo àjọ ń pọn mu o.
Àti ìlú Àlékè omi náà wà.
Àtàlẹ́kẹ̀ àti Ìsìwù àti kí lórúkọ ẹ̀?
Láyé òde.
Àwọn ẹbí mi ń bíbà.
Àwọn ìsìn.
Orúkọ yẹn sá fún mi, màá rántí sí, because gbogbo wa àjọ ń ṣe papọ̀ ni. Tọdún bá dé, àjọ máa gbogbo wa máa pèsè sálẹ̀ kìtà máa jọ ṣe. A ní igbó orò ń bíbà.
Ìlú.
Orò ìlòkú. A ní ìjàṣì ògùn. Tó bá fẹ́ ṣọdẹ gbogbo àìrọ̀pọ̀ gbogbo bíkíbíbì ibi ọ̀ọ́kán bíbà ní gbogbo òkè.
Lẹ́yìn ilé yẹn.
Lẹ́yìn ilé yẹn, ibẹ̀ náà máa ń dúró sí. Ilé náà ló ilé tẹ̀ ń wò tọ́kọ́ gogoro yẹn.
Ibẹ̀ yẹn.
Ibẹ̀ yẹn, ibi tẹ̀ ń wò yẹn, ibẹ̀ lọ́wọ́ ọlọ́dẹ máa ń parojọ sí. Wọ́n ti sọ gbogbo bẹ̀ dìlú sí, wọ́n ti sọ dilé. Ibẹ̀ ni wọ́n máa ń pè bẹ̀ ní Ìjàṣì Ògún. Ìjàṣì Ògún ló ń pè bẹ̀. Ẹ̀ receipt Yunusa ni.
Tó fi talẹ̀ àbí?
Ẹ̀ tó fi talẹ̀, receipt ẹ̀ ní.
Sake náà wà bẹ́ẹ̀. After that, you bring it.
Ṣé àwọn ọ̀nà fún yẹn la ẹjọ́ lọ sí court?
Àtọ̀nàfọ̀yàn àti Òkè Májì àti gbogbo case yẹn láti kó pọ̀ sínú judgement nítorí orúkọ Ọ̀nàfọ̀yìn. Mo bẹ bí Ọ̀nàfọ̀yìn, àwọn èèyàn dáadáa wà ní Ọ̀nàfọ̀yìn o. Àwọn èèyàn tó support wọn, wọ́n wà ní Ọ̀nàfọ̀yìn. Kọ́ kí
Receipt Sake ni.
Receipt Sake nìyẹn.
Ọ̀nàfọ̀yìn family, they were age long friends to our great grandfather. Àwọn bàbá bàbá wọn, wọ́n ti lọ́jà wọ́n ti pẹ́. Nǹkan àbúrò mọ́.
Wọ́n kìlọ̀ fún Yunusa, Yunusa tó fẹ́ borúkọ Ọ̀nàfọ̀yìn jẹ́ àtẹ̀bí agbọ́gbà. Kọ́ kìlọ̀ fún wọn o, kọ́ fà wọ́n lẹ́sẹ̀ sẹ́yìn. Gbogbo àwọn Ọ̀nàfọ̀yìn, wọ́n support wọn o, wọ́n support wọn. So kọ́ kìlọ̀ fún wọn. Àdẹ̀wà lẹ́nu ẹ̀, kò síbi tó ń lọ tá a tẹ̀lé wọn. Wọ́n bá kò tẹ̀ sígbà tá a ní lọ́kọ̀ tún torí ọmọ tá a mọ̀ ní tó wá ti ìmọ̀ wa lọ́rùn pẹ́ bí wa ni. Kọ́ wá dárúkọ bàbá ẹ̀ ní fún wa, kọ́ wá dárúkọ jígí ẹ̀.
Wọ́n á proof ẹ̀ fún wa.
Gbogbo nǹkan tó ń ṣe, kọ́ ṣàpàyàn sí Àlèkè, kọ́ pààyàn sí Àlèkè ṣáná wá. Wọ́n ti sọ, wọ́n ní Àlèkè yẹn, àwọn máa sọ di riot, pé judgement yẹn àwọn máa bàjẹ́ fún wa, kọ́ àwọn máa sọ di riot.
Táwọn bá pààyàn sí.
Tọ́wọ́ bá pààyàn síbẹ̀, judgement yẹn máa bàjẹ́. Mo fàsìkò yìí ń bẹ gbogbo ẹbí tó wà ní Ìsìwù Ọ̀nàfọ̀yìn, À ń ṣọ̀tá ara wa, mo bẹ̀ kábíyèsí o, à ń ṣọ̀tá ara wa o. Àwọn bàbá wa ọ̀ bára wọn jà rí o. Kí kábíyèsí kó bá Yunusa níwọ̀ o.
Wọ́n jọ ń ṣe papọ̀ tẹ́tẹ́lẹ̀.
Àjọ máa ń ṣe pọ̀ ni o.
Wọ́n jọ ń lo.
Àjọ ń ṣe gbogbo ẹ̀ ni o.
Oko kí wọ́n ti ń pè é, wọ́n jọ ń ṣe oko tó kó táwọn bàbá máa ṣe papọ̀ yẹn.
Àròjẹ ẹ ẹ ẹ tó bá ti di àmọ̀dún, wọ́n máa ń kóra wọn jọ, wọ́n jọ máa lọ ṣoko.
Wọ́n máa ń
Wàá lọ bá mi ṣoko tiẹ̀, ìwọ náà lọ ṣoko tiẹ̀. Gbogbo nǹkan ọ̀gbìn wa náà ti bàjẹ́ bíbà ipá pátá.
Àdúrà àti ẹ̀ gbogbo bíbá yìí sì oko obì ni o.
Ládìsàn.
Oko obì àgbọ̀ngbò ló ń pè é.
With due respect Ládìsàn, tẹ bá wọnú inú village wa yìí, àwọn bàbá wa, ilé alámọ̀ ni wọ́n kọ́ síbẹ̀, ilé alámọ̀ oníyẹ̀pẹ̀ pupa.
Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ CP.
Tẹ bá wọnú Wọ́n wó ilé yẹn, wọ́n dẹ̀ kọ́lé mi sórí ẹ̀.
CP. CP.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ní bá dáadáa ẹ̀ jẹ́. Ọlọ́run á dúró ti gbogbo nǹkan tó mínú ayé ẹ̀. Ọlọ́run á sọ dire fún un, kò ní bàjẹ́ fún un, because ó dúró tì wá, ó dẹ̀ ṣe dáadáa fún wa. AIG Zone 2 náà, AIG Zone 2, Ọlọ́run á tún tiẹ̀ ṣe o. Ọlọ́run ní kọ́ ẹ lábùkù o. Ìwọ tó jẹ́ kó fìyà jẹ wá, ọ èèyàn yìí burú o, wọ́n burú o. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, gbogbo àwọn tó dúró tì wá tá a fi lè wá bíbá ilé ní.
Dúró tì wá. Adúpẹ́ lọ́wọ́.
Ọlọ́run ọba ṣe o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn o, mo dúpẹ́ o. Ẹ ṣé gan ni o. Ẹ jọ, ẹ bá ṣe kó lọ fà o, kí gbogbo èèyàn gbọ́ o, kí Bọ́lá Ahmed gangan fúnra ẹ̀ kó gbọ́. Wọ́n fẹ́ bàlú Èkó jẹ́, wọ́n sọ pé wọ́n fẹ́ bà ìṣe Àlekè jẹ́. Kí ni mélòó ni Àlekè, mélòó ní Ìsìwù, mélòó lọ́rọ̀ Ádámọ̀ tó fẹ́ bàjẹ́? Gbogbo nǹkan tá à ń ṣe ń bíbà yìí, tá a máa ń dìbò, tá a máa ń ṣe census, gbogbo ẹ̀ lọ tí wàá dàrú o. Ọlọ́run ní dalé wa rú o. Ibi ilé mi ti ń ṣe census, abúlé ni mo ti ń ṣe census. Gbogbo census tó ṣe láti abúlé ni mo ti ṣe gbogbo wa.
Àwọn security tí wọ́n wá fún yín báyìí, ṣé fún ìní nìkan ni àbí wọ́n máa wà níbí báyìí fún
Mo mọ̀ pé àwọn ò ní fún wa lẹ́ni nìkan, wọ́n máa fún wa títí ayé ni, títí tá a máa fi tẹ́sẹ̀ wa máa fi dúró bí dáadáa, tó máa fi dúró. Ọlọ́run Elédùmarè ò ní kó sí wọn nú, aburú ò ní bà wọ́n jẹ́. Kó ṣàtúbọ̀ fún wa lọ́lọ́pàá kó máa monitor bíbà. Tó bá jẹ́ mi ni mo ṣe nǹkan tí ò dáa, kán gbé mi, kán gbé mi máa lọ. Anybody tó bá ti hùwà tí ò dáa, ẹ̀tọ́ tiwa là ń béèrè fún, ẹ̀tọ́ wa yẹn, kó má jẹ́ kó dùn wá. A dẹ̀ ti dúpẹ́ gbogbo ìgbà tó ti ta ṣe case àjà àbáyọjà. Wọ́n rí pé kinní yẹn tẹ̀ wá lọ́wọ́ wá sí, wọ́n wá wá ọ̀ràn tó fẹ́ dá sí wa lọ́rùn, wọ́n fẹ́ borúkọ ẹbí wa jẹ́. Ọlọ́run ní borúkọ ẹbí wọn jẹ́ o. Gbogbo ẹnikẹ́ni tó dúró tì wá, ilé wọn á da, ọ̀nà wọn á da, wọn ò ní borúkọ family wọn jẹ́, kó má bà ìdílé wa jẹ́ o. Ọba Àsìwù ń gbọ́ báyìí o. Mo fàsìkò yìí ń bẹ ọba Àsìwù, ẹbí kan náà ni wá o, ọmọ kan náà ni wá o. Kọ́ rántí, kọ́ rántí o. Kí náà ti ń pe Ajóbòdò, chief imam, chief imam, first chief imam Ìsìwù, àwa ni o. Olórí ìjọ àkọ́kọ́, àwa ni o. First councillor pé wọ́n máa kọ́kọ́ bẹ̀rẹ̀ councillor ní Nàìjíríà, àwa ni o. Kọ́ lè mọ kí sì wù rántí o. Ìsìwò àkọ́kọ́, àwa la gbà wọ́n lẹ̀ o. Bàbá wa tá à ń sọ, ìyá Kẹja, òun ló gbà wọ́n lẹ̀ o. Ìsìwò àkọ́kọ́ gbà tó tú, tó bá mọ̀ kọ́ lọ béèrè tán. Bàbá wa ló dúró tó gbà wọ́n lẹ̀. Ìsìwò àkọ́kọ́ gbà tó kógun jà wọ́n, àwa ta dúró lé o. Àwọn bàbá wa ló dúró tó jagun yẹn. So wọ́n ṣàánú wa o, wọ́n ṣàánú wa o.
Wọn náà lè ti gbọ́ láti ẹnu àwọn ẹbí Akẹja ní Àlèkè ní ọ̀nà Ìjẹ̀bú Òde àti Ìtọ́kìn. Wọ́n ti bẹ ìjọba ìpínlẹ̀ Èkó pé kí wọ́n bá wọn dá sí ọ̀rọ̀ yìí. Wọ́n ti bẹ ọ̀gá ọlọ́pàá pátá ní orílẹ̀-èdè yìí àti ti ìpínlẹ̀ Èkó náà pé kí wọ́n dá sí. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ AIG Zone 2 pé kí wọ́n bá wọn dá sí, pé àwọn ò fẹ́ wàhálà, àwọn ò fẹ́ ìtàjẹ̀sílẹ̀ àti yẹpọnyẹrin ní ìlú Àìlèkè. Nàìjíríà ò ní bàjẹ́.
Èkó ò ní bàjẹ́.
Àmín.
Ètò gbogbo àṣà náà kò ní bàjẹ́ o.
Àmín.
Ó dàbọ̀.